Hello màmí, ẹ ṣé, ẹ ṣé. Sẹ́rí èyí tẹ́ni máa bomú yẹn, ilé bomú o màmí, ilé bomú, ilé bomú. Ah, imú yìí tẹ́ni kí n bò, mo fi ń gbóòórùn ọbẹ̀ yàrá ṣe dá tó bá sọbẹ̀. Imú tẹ́ni kí n bò yìí ni mo fi ń gbóòórùn jollof rice tí àǹtí Bísí bá sè. Imú kan náà iná mo fi ń gbóòórùn kọ̀ọ̀kan sán rice táǹtì Bọ́sẹ̀ bá sè. Ẹni kí n bò, ilé bò ó, ah, ilé bomú mi bá mi, ilé bò, ilé bò. Ẹ̀yìn tí ìgbà bomú wa mú mi, ẹ̀yìn kọ́ máa gbé mi lọ sí police station. Ìyẹn ò bínú, kò bọ́ lọ́rùn nù, kọ́ máa gbé mi lọ. Tó yẹ bá aṣọ tó máa gbọ́ ọ̀dọ́ wọn ṣe máa fún wa lóúnjẹ. Ẹ ó ti parí, ah, ó ti parí. Ẹ̀yìn ẹgbẹ́ news ni pé tó bá ti ń bomú wá fún wa lówó. Ah, ó ti dá màámi, ó ti dá, ó ti dá. Sẹ́rí kò wá sówó lọ́wọ́ mi, sẹ́gbẹ́ sàdé kó là wà, wọ́n ti tì á mọ́ láti bí abẹ́ oṣù 3. Ẹ send owó sí mi kí n fi ra bòmú. 5,000 náà tẹ̀yẹ̀ kan màámi, 5,000. Ẹ bá mi send 10,000 wá fi ra méjì. Nàìjíríà láìkówó, aláìkówó. Ẹ ṣé màámi, ẹ ṣé, máa bomú, máa bomú.